Bó ṣe ń lọ lẹ́tọ̀. Bó ṣe ń lọ lẹ́tọ̀.
Lórúkọ mi, orúkọ bàbá tó bí lọ́mọ, Jeremiah Ngbeke. Well, mo wá láti Delta State. Mo kàwé gba oyè, mo dẹ̀ ń ṣiṣẹ́ as a salesperson. Mo ṣiṣẹ́ ní Dangote tẹ́lẹ̀, mo kúrò, mo ti wà pẹ̀lú another salt company nísìnyí, White Diamond Salt. So ìrìn àjò ọjà títà káràkátà náà la ṣe ṣe, ṣùgbọ́n nípa ìrìn àjò, nínú ìrìn àjò káràkátà náà ni mo ti ṣalábàápàdé olóògbé Aládé Arómirẹ́, tó jẹ́ ìkan gbòógì nínú àwọn onítíátà Nàìjíríà, tó ní tí wọ́n sọ pé tíátà Yorùbá kò tí ì kúnná tó tíátà Nàìjíríà lónìí. Ìrìn àjò èmi pẹ̀lú ẹ̀ ló jẹ́ kí n túbọ̀ tún súnmọ́ àwọn òṣèré, yálà ní olórin ní o tàbí ní àwọn onítíátà. Àtàrà ìrìn àjò yẹn náà ni mo ti pàdé Ajídára. Ọmọ mi dáadáa ló ń ṣe ètò lónìí. Ètò àti gbé Olúwa ga nínú orin, nínú àdúà, tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti jẹ́ ìkan nínú àwọn èèyàn tó máa wà níbi ètò yẹn lónìí. Torí ètò yẹn ni mo ṣe kúrò níbi tí mo wà tí mo fi wá sí ìlú Èkó pé kí n lè wà níbi àpéjọpọ̀ yẹn lónìí. Dé tí àṣà fi ní irú ìhà táwọn èèyàn kọ sí nísìn, ó ní í ṣe pẹ̀lú ìrìnàjò àwọn òbí, ó ní í ṣe pẹ̀lú nǹkan tó lúkálukú ti fojú rí, tó ti là kọjá láyé. Mo jìyà gan nígbà tán ń tọ́ mi dàgbà, àwọn òbí mi náà jìyà, owó dẹ̀ wà lọ́wọ́ mi. Mo fẹ́ sa gbogbo ipá mi láti rí wípé àwọn ọmọ mi ò jìyà, àwọn ọmọ mi dẹ̀ kàwé jù mí lọ, wọ́n ṣe irú ìrìn àjò tí wọ́n ní nínú, torí púpọ̀ nínú àwa iléèwé ìjọba la lọ. Bó tilẹ̀ ṣe jẹ́ pé àwọn ìrìn àjò iléèwé ìjọba yẹn ò kúnná tó lóde òní. Nínú ìrìn àjò yẹn, kòríkúlọ́ọ̀mù tí ó ní àṣà àti ṣe tó múnádóko bí ìgbà tí àwa ń dàgbà kò sínú kòríkúlọ́ọ̀mù mọ́ nísìn. A ti wá sọ èdè di vernacular tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ láwọn ìlú tí Ọlọ́run ti rí lè gbógun fún, bíi China, bíi Amẹ́ríkà, bíi Brazil, àṣà wọn sì wà síbẹ̀. Ó máa yà yín lẹ́nu láti mọ̀ wípé mi ò kì í ṣe ọmọ bíbí, mi ò kì í ṣe ọmọ Yorùbá, ṣùgbọ́n ọmọ Yorùbá náà tún ni mí, torí gbogbo èdè tó wà ní Nàìjíríà náà, ara àwọn èdè tó yẹ ká mọ̀ náà ni. Ṣùgbọ́n látara ìmọ̀ tí mo ti ní wípé ẹwà wà nínú èdè, mo mú èdè kan ní Nàìjíríà tí mo dẹ̀ wò pé ó bá ìrìnàjò mi mu, ìyẹn lèdè Yorùbá. Kò dẹ̀ fẹ́ẹ̀ sí àwọn nǹkan tá à ń pè ní dialect Yorùbá tí mi ò gbọ́, tí n bá tiẹ̀ lè sọ, torí wípé ó ní ẹwà nú. Tí èdè bá ti kúrò, àṣà náà máa tẹ̀lé. Tí èdè bá ti kúrò, àṣà náà máa tẹ̀lé. So ibi èdè láti kọ́kọ́ gbé gbági, ibẹ̀ náà làṣà tuntun wá tẹ̀lé. Ìgbà tá a tó wá ṣetán, a tún wá wá expose social media. Púpọ̀ nínú àwọn nǹkan tá a dẹ̀ ń rí wò ní social media, àṣà aláṣà ni, àti wá fẹ́ sọ ọ́ dàṣà títí wa.
Ẹ dẹ̀ mọ̀ wípé tó bá máa gba nǹkan kan nílùú Nàìjíríà tá a wà yìí, wọ́n máa gbà, wọ́n máa nígbà tí wọ́n táwọn àgbàlagbà máa ń sọ gbà yẹn pé wọ́n gba wèrè mẹ́sìn, wọ́n ṣe máa ń gbà ní wọ́n gba wèrè mọ́ ìrìn àjò toríkè, wọ́n gba wèrè mọ́ àṣà, wọ́n gba àṣà aláṣà mọ́ títí wọn, wọ́n dẹ̀ gba wèrè mọ́. So ibi èdè láti kùnà àṣà, méjèèjì jọ so pọ̀ mọ́ra wọn ni. Kọ́lọ́n kó ràn án lọ́wọ́ ní Nàìjíríà. Ìrìn àjò orin nínú àṣà, orin ló máa ń gbé ẹwà èdè jáde. Tó bá dẹ̀ ti ń gbé ẹwà èdè jáde, tó o bá fẹ́ gbé orin jáde nínú èdè, wàá múra bí àwọn yẹn ṣe ń múra. Ìmúra dẹ̀ wà nú àṣà. So tí orin bá ti ń lọ lédè kan, ìmúra gbọ́dọ̀ wà. So tí ìmúra àti èdè tó bá ti jọ wà pọ̀, àṣà wọ́n ti gbàṣà jáde nìyẹn. So orin wà lára nǹkan tán fi ń gbé àṣà jáde. Láì tiẹ̀ sọ̀rọ̀ ńpa ẹ̀, kó kàn wọ aṣọ kan, kán dẹ̀ lùlù fún ẹ, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jó. Àwọn tó bá nímọ̀, wọn á ti mọ̀ pé àṣà kan ló fẹ́ gbé lárugẹ. Bí méjèèjì ṣe sọpọ̀ mọ́ra wọn nìyẹn. Ìmọ̀ràn mi fún ni pé kó má fi Jésù lẹ̀, kó má ṣe nǹkan táwọn tó kù ń ṣe tí ò dáa, torí olúkálukú ló ní footprint tiẹ̀ tó ti design sílẹ̀ fún ìrìnàjò ẹ̀. Obìnrin tí ò bá ní vision fún ìgbéyàwó ẹ̀, tí ò ní àfọkàn àfojúsùn àfọkànsùn fún ìgbéyàwó, ló máa ń fẹ́ ọkọ anyhow. Ọkọ yẹn á sì bà ìrìn àjò ẹ̀ jẹ́. Tóbìnrin bá dẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbé tàbọ́kùnrin tó bá ṣẹ̀ṣẹ̀ gbé lórí ìrìn àjò ìgbéyàwó, ọwọ́ Ọlọ́run nìkan lélẹ́yìí tó kù ló wà. Bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ pẹ̀lú ìrìn àjò orin kíkọ, tí o mọ̀ yí pé ibi tó dé nípa àdúrà àti àwẹ̀ ló fi débẹ̀, ó dẹ̀ discipline ara ẹ̀ pé àwọn nǹkan báyìí mi ò ní ṣe, torí tó o bá lámójú kúrò, tí ògo bá dé, obìnrin ó pọ̀. Mo lè ka alágbára bíi mẹ́ta tó yẹ pé ìrìn àjò obìnrin náà ló bá yé wọn jẹ́. Ìrìn àjò obìnrin ló bá ìrìn àjò wọn jẹ́, bẹ́ẹ̀ látọ̀dọ̀ bàbá Ádámù títí dọ́dọ̀ Samson, títí dọ́dọ̀ Dáfídì. So gbogbo àwọn kinní yẹn téèyàn bá ti mọ̀ nǹkan tó ń ba ìrìn àjò olórin jẹ́ tàbó ní tíátà, owó, obìnrin, ìgbéraga, owó, obìnrin, ìgbéraga, téèyàn bá ti mú kúrò ńbẹ̀, kò síbi téèyàn ò lè dé. Àwọn kan ti lò gbà, wọ́n dẹ̀ tún sì ń lò gbà lọ títí dìsìn yìí. Kò ìgbà ò kí ń lọ, focus ló máa ń lọ. Tí n bá ń wù ẹ́, tá a bá jọ ń sọ̀rọ̀ bí eléyìí, ó ṣeé ṣe kí ọkàn mi kó wà lọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n tí n bá ti gbé ojú kúrò àbí tí ọkàn mi bá ti kúrò lára ẹ̀, tí n bá ti ẹ̀ ń wù ẹ́ lójú báyìí, àjọṣepọ̀ mọ́. So kó di òpó Jésù mú. Obìnrin kí ló wà ń bẹ̀? Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mò ń bára mi náà wí, torí fọ́nrán yìí máa jáde síta, àwọn èèyàn á rí i. Mò ń bára mi náà sọ̀rọ̀. Ògo àti ẹ̀gbin àti ìlàkọjá tó le gan, wọ́n jọ máa ń rìn pọ̀ ní. Tó o bá lógo, o ò lè rí làkọjá. Ó dẹ̀ ti nílàkọjá sẹ́yìn, kó fi ọkàn sí wípé tó bá tún fẹ́ ga sí, àwọn míì náà tún lè wà. Ṣùgbọ́n ibi tó fi ojú rẹ̀ sí, ibi tó focus mind rẹ̀ sí tẹ́lẹ̀ tọ́lọ́run fi gbé débi tó dé, kó má mójú kúrò ńbẹ̀, kó má fàdúrà ẹ̀ ṣeré.
Kó má fi ìyàwó ẹ̀ ṣeré, kó má fi rìhásà ẹ̀ ṣeré. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn olórin tó ti ṣubú lónìí, wọn ò ráyè fún rìhásà. Bóyá wọ́n ti kọrin kan tàbí méjì táwọn ayé ti gbà, tó ti gbà gan, ó kàn lọ sinmi ni. Bẹ́ẹ̀ sì lólórin mi wá, Ọlọ́run ti fún ní ògo, kó wá tẹra mọ́ rìhásà, kó bá a dé level tó yẹ pé tó bá tiẹ̀ lo 4 hours lórí stage, á sì máa kọrin tara rẹ̀ táwọn ayé á sì ti gbà, kó ní pọ̀ dáadáa, kó dẹ̀ máa revolve pẹ̀lú ìgbà, ṣùgbọ́n kó má jẹ́ kí ìgbà kó gbé wọ̀. If you don't update yourself, you will get outdated. If you keep updating yourself, you will never be outdated. Tí mo ní sọ nìyẹn. Orin ló máa ń gbé ẹwà èdè jáde. Tó bá dẹ̀ ti ń gbé ẹwà èdè jáde, tó o bá fẹ́ gbé orin jáde nínú èdè, wàá múra bí àwọn yẹn ṣe ń múra. Ìmúra dẹ̀ wà nú àṣà.